Máàkù orí 16. Nígbà tí ọjọ́ ìsinmi sì kọjá, Màríà Magdalene àti Màríà ìyá Jákọ́bù àti Sàlómẹ̀ ra tùràrí kí wọ́n bá wá láti fi kùn ún. Ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ ìkíní ọ̀sẹ̀, wọ́n wá sí ibi ibojì nígbà tí oòrùn bẹ̀rẹ̀ sí í là. Wọ́n sì ń bá ara wọn ṣe àròyé wí pé, ta ni yóò yí òkúta kúrò lé ẹnu ibojì náà fún wa? Nígbà tí wọ́n sì wò ó, wọ́n rí i pé a ti yí òkúta náà kúrò, nítorí pé ó tóbi gidigidi. Nígbà tí wọ́n sì wọ inú ibojì náà, wọ́n rí ọmọkùnrin kan jókòó lí apá ọ̀tún tí ó wọ agbádá funfun, ẹ̀rù sì bà wọ́n. Ó sì wí fún wọn pé, ẹ má bẹ̀rù, ẹ̀yin ń wá Jésù ti Násárẹ́tì tí a kàn mọ́ àgbélébùú. Ó jíǹde, kò sí níhìn-ín yìí. Ẹ wo ibi tí wọ́n gbé tẹ́ ẹ sí. Ṣùgbọ́n ẹ lọ, kí ẹ sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àti Pétérù pé ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ li ẹ̀yin ó gbé rí i bí ó ti wí fún yín. Wọ́n sì jáde lọ kánkán, wọ́n sì sá kúrò ní ibojì, nítorí tí wọ́n ń wárìrì, ẹ̀rù sì bà wọ́n gidigidi. Bẹ́ẹ̀ ni wọn kò wí ohunkóhun fún ẹnìkan, nítorí pé ẹ̀rù bà wọ́n. Nígbà tí Jésù jíǹde lí òwúrọ̀ kùtùkùtù ní ijọ́ kìíní ọ̀sẹ̀, ó kọ́ fi ara hàn fún Màríà Magdalene lára ẹni tí ó ti lé ẹ̀mí èṣù méje jáde. Òun sì lọ sọ fún àwọn tí ó ń bá gbé bí wọ́n ti ń gbààwẹ̀ tí wọ́n sì ń sọkún. Àti àwọn nígbà tí wọ́n sì gbọ́ pé ó ti di alààyè àti pé òun ti rí i, wọn kò gbàgbọ́. Lẹ́yìn èyí ni ó sì fi ara hàn fún àwọn méjì nínú wọn lí ọ̀nà mìíràn bí wọ́n ti ń rìn lí ọ̀nà tí wọ́n sì ń lọ sí ìgbèríko. Wọ́n sì lọ sọ fún àwọn ìyókù, wọn kò sì gbà wọ́n gbọ́ pẹ̀lú. Lẹ́yìn náà ó sì fi ara hàn fún àwọn 11 bí wọ́n ti jókòó ti oúnjẹ. Ó sì bá àìgbàgbọ́ àti líle àyà wọn wí, nítorí tí wọn kò gba àwọn tí ó ti rí i gbọ́ lẹ́yìn ìgbà tí ó jíǹde. Ó sì wí fún wọn pé, ẹ lọ sí gbogbo ayé, kí ẹ sì máa wàásù ìyìnrere fún gbogbo ẹ̀dá. Ẹni tí ó bá gbàgbọ́, tí a bá sì baptisí rẹ̀ yóò là, ṣùgbọ́n ẹni tí kò bá gbàgbọ́ yóò jẹ̀bi. Àmì wọ̀nyí ni yóò sì máa bá àwọn tí ó gbàgbọ́ lọ. Lé orúkọ mi ni wọn ó máa lé àwọn ẹ̀mí èṣù jáde, wọn ó sì máa fi èdè tuntun sọ̀rọ̀, wọn ó sì máa gbé ejò lọ́wọ́. Bí wọ́n bá sì mu ohunkóhun tí ó lé oró, kì yóò pa wọ́n lára rárá. Wọn ó gbé ọwọ́ lé àwọn olókùnrùn, ara wọn ó dá. Bẹ́ẹ̀ ni nígbà tí Olúwa sì ti bá wọn sọ̀rọ̀ tán, a sì gbà á lọ sókè ọ̀run, ó sì jókòó lé ọwọ́ ọ̀tún Ọlọ́run. Wọ́n sì jáde lọ, wọ́n sì ń wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn ṣiṣẹ́, ó sì ń fi ìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tí ń tẹ̀lé e. Àmín.